Orísun Bọ́lá òkú mọ́jà nílé sábẹ́ ọ̀pára. Mọ́jà lákẹ́tù náà là bá máa kí ni. Òrìṣà tọ́lá òkú mẹ́kun ààyè. Ọmọ onísàbí ọ̀pára. Ọmọ alárèrè aládòdó. Tẹ̀fọ́n lọ́nà tìjàyè. Ifá pẹ̀lẹ́ ọmọ ògún onírè ọmọ abúlé sowó. Àbọ̀sẹ̀rẹ̀ ló bí mi mẹ́ gbọ́dọ̀ bọ́gí àgbọ̀n. Àṣàṣà ló bí mi mẹ́ gbọ́dọ̀ dẹ́gun tó lórí ẹni à ń làgbámú ni mí. Mo lé mi ò gbọ́dọ̀ dógidán láéláé. Bí ẹrú bá jí àwo wọn nílé alára ẹrú alóhùn ìbọrú. Alára mọ́yìn mọ́mọ́ sí wọn lẹ́nu. Bí ìwọ̀fà bá jẹ́ àwo òkè jèrò ìwọ̀fà lóhùn ìbọyè o. Àjèrò àfàjùmọ̀ rere bọ̀ wọ́n níkùn o. Bọ́mọ kéré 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 ilé bá jí. Wọ́n á láwọn yìnbọn síṣẹ́. Òòṣà lọ́sẹ̀ mọ̀gbò àwa mọ̀ kò yé bọ̀ wọ́n lọ́wọ́. Ifá mojí lónìí mo yìnbọn rú. Kọ́ wa mo yin mọ́mọ́ sí mi lẹ́nu. Ọ̀rúnmìlà mojí lónìí mo yìnbọn yè o. Kọ́ wa fàjùmọ̀ rere rẹ bọ̀ mí létè o. Ifá mojí lónìí mo yìnbọn síṣẹ́. Òòṣà lọ́sẹ̀ mọ̀gbò kọ́ wa mo kò yé bọ̀ mí lọ́wọ́. Ìran wájáwájá ní tí wájá. Ìran wárowáro ní tí wáro. Ọmọ kéré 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 àdúgbò wọn ò ní forí balẹ̀ fóṣòlé. Oṣoolé ò ní forí balẹ̀ fágbìgbò nímọ̀ràn o. Àdìfá fún Ọ̀rúnmìlà bàbá bólókun sọ̀tẹ̀ yóò ṣẹ̀tẹ̀ olókun. Yóò wá múdò ẹ̀rí gbọ̀n yányán. Yóò dájà sílé àkápò rẹ̀ bámúbámú. Ìfà ọwá tó gẹ́gẹ́ kọ́ wá dájà tèmi fún mi. Balẹ̀lẹ̀ balẹ̀ òṣùpá adẹ́lẹ́gbà àràwọ̀ o. Ọ̀rúnmìlà.